Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ìgbẹ́jọ́ Ike Ekweremadu ní London tẹ̀síwájú lónìí. Lẹ́yìn ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2022 ní ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan Ekweremadu àti ìyàwó rẹ̀ Beatrice Ekweremadu tẹ̀síwájú ní London. Ẹ̀sùn pé wọ́n fẹ́ yọ ẹ̀yà ara ènìyàn ni wọ́n fi kan Ekweremadu àti ìyàwó rẹ̀ ní orílẹ̀-èdè United Kingdom. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè náà ní ẹ̀sùn yìí ìjìyà lábẹ́ òfin Modern Slavery Act 2025. Láti ọjọ́ 23 oṣù kẹfà ní Ekweremadu ti wà ní àhámọ́ ọlọ́pàá Met Police lẹ́yìn tí wọ́n yọjú sí ilé-ẹjọ́. Ní ọjọ́ tí wọ́n kọ́kọ́ yọjú sí ilé-ẹjọ́ ní adájọ́ ní àwọn nílò láti jíròrò pẹ̀lú agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè náà kí wọ́n fi lè mọ ìgbésẹ̀ tí wọn yóò gbé lórí ẹjọ́ náà nítorí ẹ̀sùn tí wọ́n fi kàn sí wọn lẹ́sẹ̀ jẹ́ èyí tí díẹ̀ lára rẹ̀ wáyé ní orílẹ̀-èdè tí kì í ṣe UK. Ohun tó bá wáyé lónìí yóò sọ bí ìgbẹ́jọ́ yóò ṣe máa tẹ̀síwájú, bóyá wọ́n máa gbé Ekweremadu àti ìyàwó rẹ̀ wá sí Nàìjíríà láti wáá jẹ́jọ́ ní orílẹ̀-èdè bàbá wọn. Iléeṣẹ́ ọlọ́pàá Met Police nínú àtẹ̀jáde kan ní àwọn náwó gan Ekweremadu àti Beatrice Ekweremadu lẹ́yìn tí àwọn ti fura sí wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ló ta àwọn lólobó nínú oṣù karùn-ún wípé Ekweremadu fẹ́ yọ ẹ̀yà ara ọmọ náà láti lè fi pààrọ̀ kíndìnrín ọmọ tiwọn tó ń ṣe àìsàn. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.